Wọ́n ti mú Òjó tó ń díbọ́n bíi alárùn ọpọlọ, àṣẹ adigunjalè ní. Tẹ̀sán ọlọ́pàá àgbègbè Ìsọkòkò ní Agége nípìnlẹ̀ Èkó ní Ọ̀gbẹ́ni Ọlásẹ̀yìndé Òjó tí wọ́n mú fún ẹ̀sùn pé ó ń díbọ́n bí ẹni tí kò gbádùn, tí àrùn ọpọlọ ń yọ lẹ́nu, ṣùgbọ́n tí nǹkan kan kò ṣe é. Adigunjalè paraku ni, ó sì ti fi ọgbọ́n burúkú yìí já àwọn olùgbé agbègbè Agége lólè dúkìá wọn kọ́wọ́ tó tẹ̀ ẹ́ lọ́jọ́ 14 oṣù kẹta ọdún 2024 yìí. Aláròye gbọ́ pé ṣe ni Òjó máa ń lọ káàkiri pẹ̀lú aṣọ tó dọ̀tí àti irun tó ti ta kókó mọ́ ọ lórí, tí yóò sì máa ṣe bíi wèrè, èyí tó fi ń ja aráàlú lólè. Alūkkóró àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ACP Olúmúyìwá Adéjọbí, tó sọ àṣeyọrí táwọn ọlọ́pàá ní káàkiri orílẹ̀-èdè yìí lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù yìí, sọ pé lára pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó kò fọwọ́ yẹpẹrẹ mú ètò ààbò ló jẹ́ kí wọ́n rí Òjó tó ń ṣe bí alágànná, ṣùgbọ́n tó jẹ́ pé ògbójú adigunjalè ni. Àtẹ̀jáde náà tí Adéjọbí fi síta lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti sọ pé káàkiri ìgbèríko àti orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí ni àwọn ọlọ́pàá orílẹ̀-èdè yìí ti ń ṣiṣẹ́ takuntakun. Wọ́n fọwọ́ òfin mú ọkùnrin kan tó ń jẹ́ Òjó láìpẹ́ yìí lágbègbè Ìsọkòkò lágége. Ọ̀daràn paraku ni, ṣe ló máa ń ṣe bíi alárùn ọpọlọ tá a sì ja àwọn aráàlú lólè dúkìá wọn, ṣùgbọ́n ọwọ́ ọlọ́pàá agbègbè náà tẹ̀ láìpẹ́ yìí tí wọ́n sì ti jù sáhàámọ́ wọn. Ìwádìí nípa rẹ̀ ń lọ lọ́wọ́, àwọn ọlọ́pàá sì máa tó fojú rẹ̀ balẹ̀-ẹjọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.